Àjà tí wọ́n fẹ́ dìnnà òkè jẹ́ òkè òun òkè yóò padà gorí wọn.
Orí tó bá wà nínú òkùnkùn tí ọmọ kékeré dédé gbá ọ ní etí tó wá sọ pé bọ́ síbí, tọmọ yẹn ṣe pé kíni kíni ó jẹ́ fi ilẹ̀ kò ní má bínú, mi ò mọ̀ pé wọ́n ni.
Tí wọ́n bá dé. Sọ́lá máa bá bẹ̀rẹ̀ lọ.
Ẹni tí wọ́n mú lọ́jọ́ tó ya Kùránì, ẹni tí wọ́n mú látijọ́ yìí, ẹ̀ṣẹ̀ tí ò dẹ́ṣẹ̀ náà wá fi mú un.
Sọ́lá olóko ti.
Ṣé o ti mọ̀ wípé ọ̀rọ̀ wọn ti pinlẹ̀, ó ti kún kẹ́kẹ́kẹ́?
Ọ̀rọ̀ fún wa.
Bọ́mọ kékeré bá gbọ́ létí nínú òkùnkùn. Má láǹfààní má bàa jà.
Ọ̀wọ̀ kéré ká.
Bọ́ ọ bá ti bọ́mọ kékeré yẹn jà, wọ́n lè pa ọ́ síbẹ̀.
Wọ́n lọ gẹ̀gẹ̀ lọ́rùn òní.
Ká dọ̀bálẹ̀ fáràrá kò ní àwọn jà. Bàbá tẹ̀lé tó dọ̀bálẹ̀ fáràrá tó tún sùn lórí ẹ̀.
Àwọn olórí olùsìrán.
Ìyá Ọ̀ṣun tó dọ̀bálẹ̀ fáràrá tó tún sùn lórí ẹ̀.
Òkú ní tí wọ́n lẹ́kú lẹ́nu. Ìwọ̀n fi bẹ̀rẹ̀.
Àmọ́ mo gbọ́ bá mo mọ̀ tán.
Sáwù ní.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́lẹ̀ tí wọ́n gbèjà ní lórí social media, monetization wọ́n fi yé pawó ni.
Àgbàdo ọmọ alágbàdì.
Oníkálukú fẹ́ draw viewers, wọ́n ti mọ̀ pé táwọn bá sọ pé táwọn ọlọ́run mẹ́ta o, táwọn ọlọ́run mẹ́ta o, àwọn tó máa bá wọn ṣí ààrẹ, wọ́n máa yin àwọn láwo, kìí ṣèjà rẹ̀. Àwọn tí wọ́n pariwo pé wọ́n bẹ̀bẹ̀ máa bá wọn ṣe yìí, mélòó ni wọn ló wá kóòtù?
Wọ́n ọmọ ọ̀gbọ́n.
Àwọn tí wọ́n comment sábẹ́ post, mélòó ló wá kóòtù? Àdúgbò ni kó yọra rẹ kúrò nínú ẹ̀gún. Bẹ́ẹ̀ kò bá gún yàn, ẹni tẹ́kùn bá gún lẹ́sẹ̀ ní wá lábẹ́ kiri. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ tèmi tá a bá ti sọ ọ́, brother Alaba ọmọ Ọlábọ̀gà òkì yín, ló fi jẹ́ pé to have ear is not to listen, to listen is not to put it in practice. Òrí kéèyàn létí ìyẹn ò ní kó gbọ́, kéèyàn wá gbọ́ ìyẹn ò ní kó mú lò. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ yìí rí. Mo kí brother mi Àkàlàmàgbò TV, ẹkú ẹ̀tọ́ ìlú, ẹkú ẹ̀tọ́ ìlú, kò ní bàjẹ́, iwájú ni kò ní fẹ́ bàjẹ́ láyé débi pé yóò bàjẹ́. Forward ever, backward never. Orí ọ̀rọ̀ ta lọ́wọ́ yìí, tó o bá gbọ́ wọn pa bára pọ̀, wọ́n pa pọ̀, wọ́n pèrò pọ̀, bó bá ti wá nílẹ̀, you fight for your peace. Orí ọ̀pọ̀ ẹ̀gún lẹ́sẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ kìíní àná tí mo ṣe ọ̀rọ̀ kan lórí ẹ̀, ọ̀rọ̀ yẹn rìn gan ni mo fi ṣe clarification nígbà yẹn. Àwọn èèyàn ò understand. Wọ́n lẹ́nu mi tó sọ pé ọ̀dàlẹ̀, kódà eléyìí náà bá dalẹ̀ olóyè Sunday Igboho, kò gbé kò ní làákàyè. Lọ́jọ́ tí wọ́n fẹ́ fún mi lówó gan-an, mi ò gbowó. So ọ̀rọ̀ ta lọ́lọ́run ni mo wá gbowó lé lórí. Àwọn àpá fún yàn lówó tó gbọ́. Àmọ́ tó o bá ti sọ̀rọ̀ táwọn èèyàn rò pé ibi ìbàyìí ló yẹ kó o sọ sí, tó o sọ síbẹ̀, o ti gbàbọ̀dè, o ti gbowó. Ló jẹ́ wò pé media yẹn gan-an, mo kàn kóra mi síta ní, mi ò ní privacy. Bí mo débì kan, Mr. Wilson, ẹni Mr. Wilson kò jẹ́ ní privacy àti ìjà ayé orí mi. So orí ọ̀rọ̀ kan lọ́lọ́run, ó gbọ̀ngbọ́n, ó sì gbà làákàyè. Bẹ́ẹ̀ yẹn bá wà ní aká, ọ̀ ṣe bí aká ni. Bẹ́ẹ̀ yẹn bá ṣubú, bí ó ṣe dìde lókun. Àkọ́kọ́, ọ̀rọ̀ bàbá òkúta gidi ló kó bá ta lọ́nà. Ìyá Ọ̀ṣun òun ní bàbá òkúta gidi, wọ́n wá ṣe àgọ́ arẹmọ, àwọn òun fi oṣù ọmọ lélẹ̀. Àbẹ́ ẹ̀kọ́ ta lọ́lọ́run òun náà broadcast ẹ̀ wípé òkúta gidi bàbọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀, ẹ̀pọ̀ rẹ̀ lọ́wọ́ mi, ẹ̀pọ̀ rẹ̀ rèé. Ìyá tó wá gbìjà, there is what we call sober reflection. Ìyá yìí wá sober wípé is a slip of tongue and ask for forgiveness and.
Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àtàwọn tọ́rọ̀ ń dùn. Mo ti ní mi ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Màá fọwọ́ lẹ́rán ni. Ìyá tó wá kọ sí yọ́yọ́ yìí, ó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́ o, òun kọ́ lòun jẹ ẹnu òun wọ̀ nílẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ orí mídíà láti máa kọ́ra wa lẹ́kọ̀ọ́ àti làákàyè, àgbàlagbà kò gbọ́bẹ̀ ní òkan làákàyè. Ìyá tó wá gbìjà tó ní òkúta ní ẹ̀kọ́ rẹ̀ ní ọmọ olóṣà ní ọgbọ́n ọ̀bọ̀ ọ̀bọ̀ wọn ló lóṣà ní bọ̀ ọ̀bọ̀. Ìyá tó fà ọ́ sí free. Ìyá reverse. Ó nà very sorry. Ó plead wípé òun jẹ̀bi, wípé kò rí bẹ́ẹ̀. Ìwọ tó wá gbìjà, kí ni tiẹ̀ láti sọ pé ìyá yìí ló ṣì mí lọ́nà o, ẹ dáríjì mi, ẹ má bínú? Ìyẹn ò ní o sékè, ẹni tó gbìjà ló ti jẹ́ kójú ẹ̀ wọlé. But people don't want to listen to the bitter truth. Ẹni tó gbìjà tó ti torí ẹ̀ kọlu òkúta gidi, tó ti torí ẹ̀ lọ lọ́rí. Òun sọ fún ọ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ o. Irọ́ lòun pa o. Àwọn ọmọ ẹ̀ náà sì sọ pé kẹ́nìkan kan bá gbìjà yá àwọn, àwọn ti yanjú ẹ̀ nídàkọ́kọ́. Kí wàá la fẹ́ pé ìwọ tó dá sí irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní bọ̀rọ̀ bí dẹ̀lẹ́rù. Ohun tó kù náà ni wípé èmi ò mọ̀ pé irọ́ nìyá mi ń pa o. Gbogbo ẹ̀yin ògo lọ́rí àbẹ́yẹ àpá lọ́rí o, ẹ̀dá méjì mi ló kù. Nígbà tí ìyá tó sọ̀rọ̀ ti kó ọ̀rọ̀ ẹ̀ jẹ. Bàbá Olúwo Tẹ́lẹ̀ àbí Aláwo Tẹ́lẹ̀, òun náà sọ pé òun kéwú lọ́dọ̀ bàbá òkúta gidi. Ìgbà tóun náà
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bóyá mo rí ẹni tó ń gbọ́ ọ̀rọ̀ tí mo ní. Àwọn technical challenges díẹ̀ lénìí. There are some technical challenges. Please, if you know you are hearing me, just type yes, just type yes. Tẹ́ bá mọ̀ wípé ẹ̀ ń gbọ́ mi. Mò ń watch àwọn kankan bíi. Tẹ́ bá mọ̀ wípé ẹ̀ ń gbọ́ àwọn kan tí mò ń sọ, ẹ kàn type yes. Kíní yẹn dá, ó dẹ̀ dark. Mi ò mọ̀ bóyá látọ̀dọ̀ mi ni àbí network. Bóyá kí n dẹ̀ pa, kí n padà jáde later, torí àwọn nǹkan tí mò ń expect, àwọn love, like, share tí mò ń expect, mi ò rí. So mi dẹ̀ nífẹ̀ẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ níbí yìí ó lágbára díẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ níbí yìí ó lágbára díẹ̀. Mo mọ̀ pé ó lágbára díẹ̀. So mi ò ní fẹ́ kí àwọn èèyàn má gbọ́rọ̀ yẹn. Mi dẹ̀ ní fẹ́ ṣe repetition. So it's either we cut it off today, maybe some other time I will come up with that message. I don't want to give the message to the wrong hands. I don't want to give the message to the unsupporting hands. I'm not ready to give the message to those who doesn't care. I have no time to waste. Ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ̀ pé you are together with me, tẹ́ lẹ̀ ń gbọ́ messages láti ibi tẹ́ ń gbóhùn mi, ẹ bá mi type yes. Thank you, Owólabí Gbádébọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share kínní, ẹ bá mi share ẹ. Owólabí Gbádébọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ. Àwọn ọ̀rọ̀ tó wà níbí ó lágbára díẹ̀. Just ọ̀rọ̀ yẹn lè má ju 15 minutes lọ, ó lè má ju 15 minutes lọ, but ọ̀rọ̀ tó nítumọ̀ ni, ọ̀rọ̀ tó nítumọ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi type yes, then ẹ bá mi share. Mi ò mind, mo lè má sọ, mo lè má sọ. Mi ò fẹ́ káwọn èèyàn kọ́ há sí abẹ́ umbrella, kọ́ há sábẹ́ canopy. Ẹ gbójú jáde, ẹ jẹ́ kí n mọ̀ pé we are together. Mi ò fẹ́ kẹ́ sápamọ́ lórí ọ̀rọ̀ yìí rárá. Olówó Kéré Thompson Adé, ẹ ṣé gan, you are welcome. Ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe àlọ́sàn yìí, ó máa kan onílé, ó máa kan àlejò, ó kan ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta.
Ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe àlọ́sàn yìí, ó kan ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ ṣé, Adékúnlé Ebenezer. Ó máa ń ṣọwọ́ àwọn bàbá bàbá lè ní, ó yà mí lẹ́nu o. Ah, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. Wow, this is great. Àwọn ọkùnrin ló ń wọlé lè ní gbé làwọn ìyá wà. Ah, àwọn ọkùnrin ti la àwọn ìyá wọn lẹ̀ o. Àwọn bàbá ti bínú tán. So àwọn bàbá ní ọ̀rọ̀ ẹ̀sìn yìí ká lára yéé. Mo rò pé àwọn ìyá wa lọ̀rọ̀ ẹ̀sìn yìí ká lára. Ẹ̀yin bàbá ẹ̀ máa fakọyọ lẹ́nu kẹ. Ọkùnrin mẹ́ta tán lẹ́ẹ̀kan ṣo. Ṣùgbọ́n sọ pé ọkùnrin ò ní ọkùn ẹ̀sìn, pé ọkùnrin ò kí ń ní ìtara ẹ̀sìn, bóbìnrin ló ní ìtara ẹ̀sìn. Tẹ́ bá dé mọ́ṣáláṣí, wọn lóbìnrin ló pọ̀ jù. Tẹ́ bá dé ṣọ́ọ̀ṣì, wọn lóbìnrin ló pọ̀ jù. Ah, inú mi dùn o. Ògo, alihamudulilayi rabbil alamin. Ọkùnrin ló kọ́kọ́ wọlé, àbóbìnrin ni? Owólabí Gbádébọ̀, Olówó Òkèrè, Thompson Adé, Adékànbí, Ebenezer. Ah, ọkùnrin mẹ́ta. Ẹ jẹ́ ká máa wo iye àwọn. Mo fẹ́ ká pé 10. Ẹ bá mi type yes, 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 yes. Tá bá ti rí 10, màá ṣe broadcast yẹn fẹ́yìn 10 yẹn. Ọ̀rọ̀ tó lágbára ni. Ẹ̀hẹ́n, inú mi ti dùn báyìí. Mo ti gbogbo depression tí wọ́n kó, tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn àtọ̀rọ̀ àti irọ́ burúkú tó ń pa fún wa nílẹ̀ Yorùbá, tó fi ń dà wá káàkiri, gbogbo depression tó ti wà lára mi, ó ti fò lọ pé ọkùnrin mẹ́ta tán àti go, tí mo rò pé obìnrin máa ti lọ bí 20 sí 30 sí 40 àbí 50 kọkùnrin kan tó wọlé. Ah, page mi is doing great. It's not until tá a bá pé 10,000. No, ọkùnrin, ah, àwọn ọkùnrin wọlé. Ah, hey, this is great, this is powerful. Ó yà mí lẹ́nu, wàláì. Ọkùnrin ò ráyè ẹ̀sìn. Ṣọkùnrin tó máa ti bọ́ sí di steering, tó ti ṣe ọrọ̀ ajé lọ, àbọ̀kùnrin tó ti wà lọ́fíìsì, tó ti ń ronú, tó ti ń ronú Táyé, tó ti ń ronú Kẹ́hìndé, tó ti ń ronú ìyá ọmọ, tó ti ń ronú ọmọ? Ah, Ọlọ́run ti wà pẹ̀lú wa gan. In fact, in fact, in fact, in fact, in fact, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. Ah, àti ìròbìnrin kankan kó tiẹ̀ type yes. Ah, yéé, tèmi yà mí lẹ́nu o, tèmi yà mí lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń retí. Tẹ́ bá ti wà níbí pẹ̀lú mi, tẹ́ fẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí, mi ò fẹ́ kó jẹ́ mi nìkan, mi ò fẹ́ kó jẹ́ wa mẹ́ta. Ẹ bá mi type yes. Mi ò fẹ́ kẹ́kàn máa wo program mi lásán, mo fẹ́ kẹ́ response. Mi ò kí ń ṣe rédíò asọ̀rọ̀mágbèsì. Ọ̀rọ̀ tó wà níbí fún àǹfààní gbogbo wa ni. Tó bá délẹ̀ tán, ẹnìkan apá ẹnìkan ò ká. Kó má bàa bá wa lójijì, òun làwa ṣe ń pariwo la fi ń jáde. Kó má bàa bá wa lójijì la ṣe ń jáde, òun la ṣe ń pariwo. Kò kí ń ṣe ọ̀rọ̀ ẹnìkan ṣo, kò kí ń ṣe family matter tèmi nìkan. It has to do with everybody. Mi ò máì tí n bá rọ́kùnrin méjì sí, tí n bá rọ́kùnrin méjì sí tó lè bá mi type yes, we are good to go. Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ ń data, èmi náà ń bọ̀ ń data. Ó dẹ̀ máa ń dùn mí torí pé mi ò ráwọn èèyàn ra data fún mi. Bí ìgbà tá à ń pariwo Yorùbá Nation, ah, àwọn Yorùbá Nation yẹn try gan. Pápápá wọ́n ti ṣe data. Bọ̀bà tó ti rí pé mo dákẹ́, mò ń wò lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀hún ọ̀dẹ̀ mọ̀kọ́ àgangan là ń ṣiṣẹ́ Yorùbá Nation, because tá a bá lè fẹ́ ṣe Yorùbá Nation tí ilé òrojú tọ́nà ráàyè, báwo la ṣe fẹ́ ṣe Yorùbá Nation? Tá a bá la fẹ́ ṣe Yorùbá Nation tá àrà síwájú ńlá kan tó lè dẹ́rùbà àwọn opponent Yorùbá, báwo la fẹ́ ṣe Yorùbá Nation? Tá a bá la fẹ́ ṣe Yorùbá Nation tí ò sí lọ́balọ́ba, tí ò sí níjòyè níjòyè, ṣé ẹni tí ò tí jẹun kánú ló fẹ́ ṣe Yorùbá Nation? So the best way to do it ni pé gbogbo Yorùbá nú Muslim, gbogbo Yorùbá nú Christian, gbogbo Yorùbá nú ìṣẹ̀ṣe, ká come together, ká realize wípé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Christianity kọ́ ní ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Islam kọ́ ní ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ìṣẹ̀ṣe kọ́ ní ọ̀rọ̀ Yorùbá. You are Yorùbá because you are born Yorùbá. Kì í ṣe torí pé o jẹ́ olórìṣà ló ṣe jẹ́ Yorùbá. No, you are a Yorùbá because you are born Yorùbá. Ìlànà táwọn bàbá wa nílẹ̀ Yorùbá tó dẹ̀ fi ń sin Ọlọ́run, ó pé oríṣiríṣi ọ̀nà. Mo fẹ́ tú fún wa lénìí. Àwọn mẹ́ta nìkan ni mo rí tí wọ́n type. Ó dàbẹ̀ ni pé wọ́n fẹ́ ká close message yìí. Message yìí, ah, mo mọ nǹkan tí mo sọ kó pọ̀, just 5 minutes. Alaoṣọlá Stephen, thank you sir, thank you sir. Ó di ẹni mẹ́rin. Ṣé mo rẹ́ nìkan sí láti lift mi, láti fún mi ní shift, láti fún mi ní shift? Ṣé mo rẹ́ nìkan sí? Mo fẹ́ máa rí response.
Mi ò fẹ́ kó dàbẹ́ ni pé mo kàn máa wá, máa kàn sọ̀rọ̀ dálẹ̀, má dẹ̀ lọ. No, mi ò fẹ́ kàn sọ̀rọ̀ dálẹ̀. Ọ̀rọ̀ tí a fẹ́ treat lénìí, ọ̀rọ̀ tó lágbára ni. Àáfàá wo ló tọ́ sí lẹ́nu láti sọ wípé kéèyàn má ṣe bọ? A fẹ́ sọ lénìí. Àáfàá wo ló tọ́ sí lẹ́nu láti sọ wípé kí ọlọ́dẹ kó má gbébọn ṣọdẹ? A fẹ́ sọ lénìí. Samuel Ayọ̀bámi, wow, àti pé márùn. Thank you. Ọdún 10 ni à ń retí, 10 ni à ń retí, 10 là ń retí. Good afternoon, sir. Samuel Ayọ̀bámi, thank you so much. Ṣọkùnrin, is he a man or a woman? Ayọ̀bámi, obìnrin náà máa ń jẹ́ Ayọ̀bámi o. Àwọn kan dẹ̀ máa ń lo Samuel as surname. Please, I hope Samuel Ayọ̀bámi is a man. I hope Samuel Ayọ̀bámi is a man. Please, if he's a man, please let me know. Let me know. We need to carry ourselves along. I need your support. You need my support for us to create a better kingdom, for us to create a peaceful environment, for us to create a blissful society. We have to do it together. It's not compulsory for one person to do. God can mandate somebody to do it, but you have to play your own role for the job to be successfully well done. Ọlọ́run lè gbẹ́ nìkan dìde, kò kí ń ṣẹ̀ṣẹ̀, but ó ti di ẹ̀ṣẹ̀ tó bá di wípé ẹnìkan ṣo ló wá ń da ṣe. That is selfishness. Kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí, òun ló bá wa débi tá a dé yìí. Kò kàn mí, kò kàn mí, òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa kí ojú wa kó ṣí sí nǹkan tó yẹ ká mọ̀ tá a fi ń jẹ̀yà. Thank you, sir. Thank you, sir. Samuel Ayọ̀bámi, thank you for being lively. Àní dòkú lójijì. Wọn lọkùnrin, ah, hey, kí ni mo ṣe fáwọn obìnrin? Ọṣẹ wo ni mo fi wẹ̀ lénìí? Àwọn bàbá fárígá pátápátá, wọn jáde tán. Táíwò dúró jayé, ọkùnrin náà ni wọ́n, ọkùnrin náà ni wọ́n. Ẹ jọ, ó dàbí pé ìpàdé àwọn ọkùnrin la wà lénìí. Aha, ògo ti dé nìyẹn, ògo gidi, ògo, because ibi tá a bá ti rí obìnrin mẹ́ta, ká máa gbàdúrà fún ọkùnrin kan. Ibi tá a bá ti rí obìnrin 10, ká máa gbàdúrà fún ọkùnrin mẹ́ta. Àṣírí tọ́lọ́run fi ṣe ayé nìyẹn. Ọkùnrin gbọ́dọ̀ lè control ó kéré ju obìnrin mẹ́ta. Bẹ́ẹ̀ ni, ọkùnrin kan gbọ́dọ̀ lè control obìnrin mẹ́ta. Kò ń ṣe ní pé mo eré ìbáṣe nìkan ṣe o, àbí pé mo lè bá sùn nìkan o. With wisdom, with brain, with strength, with ability. So ta ti ní ọkùnrin méje ń bí yẹn, that means a ti ní ọkùnrin méje, a ti ní obìnrin bíi 21, a ti ní obìnrin bíi 21. So 21 plus 7, that is 28. That is 28. Fọlárin Banji, thank you. Honey, well done, sir. Please, is Fọlárin unisex lórúkọ yẹn? Ṣé Fọlárin, ṣé ọkùnrin ní Fọlárin Banji àbóbìnrin? A fẹ́ tú àwọn àṣírí kan, àwọn èdìdì, kì í ṣàṣírí pàṣẹ, èdìdì ní èdìdì tó dílé ayé mú, àwọn èdìdì tó wà nínú ẹ̀sìn. A fẹ́ fi wọn ra wa, a fẹ́ ṣí wọn ra wa. Ibi tí Christianity àti Islam tó ti jápọ̀, meanwhile they are not the same, but wọ́n jápọ̀ láwọn àárín kan tó dẹ̀ ń confuse ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká treat ẹ̀. Iye àwọn kan ò sí síbẹ̀, so ẹ jẹ́ ká treat ẹ̀ lénìí. Àmà ìtì ìròbìnrin rárá, kí ló ṣẹlẹ̀? Ẹ̀rù dẹ̀ ń bà mí. Àwọn ọkùnrin ló máa ń wọlé kẹ̀. Ah, àdúrà tí mo gbà lóru àná lágbára gidi gan nìyẹn o. Àwọn ìyá gbójú pamọ́ o. Kí ló dé? Kí ló dé? Kí ló dé?